Gbogbo àgbáyé tó kọ́ fújì bá Fatima o. Èyí tí ẹyẹ mi gan, Ọlọ́run ló ṣayé mi bẹ́ẹ̀ ṣe Master Binurudeen ọmọọṣẹ́ rífà. Wáìsì Ọlọ́run ló ṣayé mi bẹ́ẹ̀ ṣe o wa. Ogun àgbáyé Nurudeen o. Wáìsì ní lámì sọ́jọ́ bí ọ̀gá wa lábí Pasuma ìyá Jíbọ́lá. Owó bàbá Báràkà tó ìbárọ̀ kí bá tó Gáúsù Sàmọ́nì Jíbọ́lá o. Ọ̀gá ọ̀gá for everybody làgàtà. Bàbá ló sọ pé ẹ̀yin ìjọba sùn ó yá ẹ jẹ́ ká jọ rìn nínú ẹ̀mí orin. Sáwétì báàsì ló sọ pé ẹ̀yin ìjọba sùn ó yá ẹ jẹ́ ká jọ rìn nínú ẹ̀mí orin. Ẹ ó yẹ jẹ́ ká tètè ṣàtúngbà ṣàtàdà lójú látòrí recognition tó fi dórí gratitude kọ́lọ́n tún ṣàgbára dọ̀tún fún mi I myself Jíbọ́lá o kó tún lè dùn ju tàtẹ̀yìn wá lọ. Ọmọ ya bí mo ṣe ń wọlé bọ̀ ẹnìkan ló sọ kíní kan sí mi létí ó ní báfọ̀ ó ní star Àlàbí Pasuma ló ń lò ó. Mo ní kí ló dé ó ṣe máa sọ pé star Àlàbí Pasuma ló ń lò ó. Ó láti ń gbọ́ ẹ tipẹ́tipẹ́ nínú Àgègè òwò alẹ́ rí o wa. Ó ní ìyẹn àkọ́kọ́ ó ní tó bá jẹ́ ká lọ sódèrè ó ń lọ sódèrè bíi ti dádì Àlàbí Pasuma ìyá Jíbọ́lá. Ọmọ ya èmi wá fún ọ lẹ́sìn pé ó ló lè èmi sọ pé Ọlọ́run ló ṣayé mi bẹ́ẹ̀ sọ o ogun kọ́ Ọlọ́run ló ṣayé mi bẹ́ẹ̀ yá. Àti ọpẹ́lọpẹ́ gbogbo àwọn fans mi most especially àwọn obìnrin tó dúró tán ògo àgbáyé gbogbo bí tá a bá ti ń ṣeré wọ́n á wá wá débẹ̀ wọ́n á tún náwó wọ́n á ṣayé tó bá tún padà sínú ilé wọ́n tún máa ń ṣàdúrà fún mi bàfọ́ máa nòrò Àjàní ẹ̀ ṣe. Ọ̀gá wa olùgbà ìwàásù o. Ọ̀gá ló délé yìí sílẹ̀ lówó lé. Ẹ̀yin kan ẹ̀ wò gbogbo àwa onífújì nígbà kan a kì í bára wa ṣe ẹ wá wojú fújì ní sẹ́yìn o. Ọ̀gá wa ṣe olùgbà ìwàásù o aláṣẹ Ria Entertainment ọkọ táyé tí màmá yé Túndé owó bàbá Ríyáná ẹ wò bóyá lẹ mọ̀ pé ó ti sanwó mẹ́ka mi ẹ bá mi pàtẹ́wọ́ fọlùgbàyè wá sí ọ̀gá o. Ó ṣe Musa mi talent kú kalẹ̀ o.
Wàá káṣọ lórí mọ́nì o, akọ́lá fọmọ olórin ìyá káṣọ mórí ẹ. Ṣùọ́bọ̀ yìí bàbá Oyinda alájú torí Mẹ́ka tó darí dé. Erékéré kò kalẹ̀ o, Alájí Mọ́fì, ẹ ṣètọ́jú mi rìn dà ìyá Alájí o. Ìdọ́kídán tó kọ́ fújì yìí ìdọ́kídán. Ọmọ ìyá mi ó dẹ́kun kalẹ̀ páńkó. Mo kí ọjà mú àná mi kó kalẹ̀ o. Ẹ̀gbọ́n mi ẹ̀mẹ́sì mi ń jábì lágége tuwálè. Aláàjì Tọ́pẹ́ Babátọ́lá ní ká o. Authority for everybody gbogbo Mushin. Ta ló ń ṣímú wọn tó bẹ́ẹ̀? Ẹni kan jáde tán, tán bá tún láwọn lọ́tọ́rìtì, àwa máa jáde tán. A máa sọ pé Aláàjì Tọ́pẹ́ òun lọ́tọ́rìtì for everybody gbogbo Mushin. Wàá bí ọdún ọlọ́tọ̀ kó kalẹ̀ o. Jámánì tó kọ́ fújì kó kalẹ̀ o, a ò lè dárúkọ tán. Torí pa àṣìfẹ́ kọ́ tún gbà. Ẹni ní bàbá ń ṣọjọ́ mi, ọmọ kò sáyé sítórì rẹpẹtẹ. Ìjó ìjó ọjọ́ mi, òun làwájú Master Binurudin ní bàbá Rashida. Ọmọ ìyá sọ pé ta ló jẹ kókò arúgbó. Pàfọ́mà ẹni là ń ṣọjọ́ bí Alábí Pasuma jí bọ́lá. Every November 27 ló máa ṣọjọ́ bí o. Ọlọ́wọ́n bá kò ní fẹ́ ìṣàṣemọ̀ o. Ọ̀gá wa Alábí Pasuma ìyá Jíbọ́lá. Ó bàbá Báràkà tó dáadé wà rí sí ọ. Ó bàbá Rọ́kì bàtú Rọ́kì White. Bàbá Junior o l'Amẹ́ríkà o wa. Ìgbà ọdún ọdún kan fọ̀gá wa. Ọ̀gá wa olùgbà ìwá sí wo. Ló wá ṣe jẹ́ together yìí pàfọ́bá dòrò lówó ńlé. Ó ní ká wá celebrate. Alábí Pasuma ìyá Jíbọ́lá. Gáúsù Sámọ́ ní ọ̀gá wa. Olùgbà yìí bó ṣe ń ṣe náà ni kò sì máa ṣe lọ. Ọ̀gá wa bó ṣe ń ṣe náà ni kò sì máa ṣe lọ. Èèyàn ní ṣe irú èyí kó má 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 lérè. Bó ṣe ń ṣe náà ni kò sì máa ṣe lọ. Bó ṣe ń ṣe náà ni kò sì máa ṣe lọ. Bó ṣe ń ṣe náà ni kò sì máa ṣe lọ. Bó ṣe ń ṣe náà ni kò sì máa ṣe lọ. Bó ṣe ń ṣe náà ni kò sì máa ṣe lọ. Èèyàn ní ṣe irú èyí kó má má lérè. Bó ṣe ń ṣe náà ni kò sì máa ṣe lọ.
Olùgbàyè olùgbàyè Wàsíù.
Ọ̀gá Ṣínàdú kọ̀ǹpútà o. Ọ̀gá síwájú Aṣíwájú mi wà olórí ọ̀dọ́ for everybody lábúlé. Aṣíwájú tó bá rọ́mọ ẹlẹ́lẹ́ aboyin, aláìrọ́mọ ẹlẹ́lẹ́ akálá tán. Ọ̀gá sọ́lọ ṣàyídì ni o. Ọ̀gá ọ̀tọ́rìtì ni o. Ọ̀gá tó ní kò yóò wá. Olùgbà ìwá sí ọ̀gá kan ní áńgẹ́lì kan tọ́lọ́run rán sí wa lágbolé fújì o. Olùgbàyè ní ọkọ Yétúndé, bàbá Ríyáná, aláṣẹ Ríà Entertainment o.
Ọ̀gá ọ̀gá.
Áńgẹ́lì kan tọ́lọ́run rán sí wa lágbolé fújì o. Olùgbàyè ní ọkọ Yétúndé, bàbá Ríyáná, aláṣẹ Ríà Entertainment o.
Ọ̀gá olùgbàyè olùgbàyè olùgbàyè. Ọ̀gá Yétúndé, bàbá Rìyáná. Ọ̀gá ọ̀gá èrè èṣù.
Olùgbàyè, Ọlọ́run ló fi ẹ́ sórí àga yẹn.
Ẹ̀gùngún.
Ọlọ́run ló fi ẹ́ sórí àga yẹn. Ọ̀tá fẹ́ kó kúrò lórí àga yẹn. Ọlọ́run tó fi ẹ́ sórí àga yẹn kò ní mú ẹ kúrò lórí àga yẹn. Ọlọ́run ló fi ẹ́ sórí àga yẹn. Ọ̀tá fẹ́ kó kúrò lórí àga yẹn. Ọlọ́run tó fi ẹ́ sórí àga yẹn kò ní mú ẹ kúrò lórí àga yẹn.
Ee. Olùgbòdì olùgbòdì.
Olùgbàyè Wàsíù, Ọlọ́run ló fi ẹ́ sórí àga yẹn. Ọ̀tá fẹ́ kó kúrò lórí àga yẹn. Ọlọ́run tó fi ẹ́ sórí àga yẹn kò ní mú ẹ kúrò lórí àga yẹn.
Ọlọ́run ló fi yá sórí ọ̀gá.
Olùgbàyè Wàsíù lórí àga yẹn.
Ọ̀tá fẹ́ kó kúrò
Ọlọ́run tó fi ẹ́ sórí àga yẹn kò ní mú ẹ kúrò lórí àga yẹn. Olùgbàyè Wàsíù, nǹkan tọ́lọ́run fẹ́ ká fi àga ṣe, òun ṣáni wọ́n fi àga ṣe. Gbèyàn sunkún wọlé ẹ̀ ààrẹ rìn jáde. Àwọn tẹ́bí ń pa ó ń fún wọn lówó. Àwọn tí ò níṣẹ́ ó tún ń ṣàánú wọn. Ọ̀rọ̀ àná bí mo wọ́n mọ̀ ṣá ló tẹ̀lé o.
Ọlọ́run ló fi yá sórí ọ̀gá.
Àga yẹn o.
Ọ̀tá fẹ́ kó kúrò lórí ọ̀gá yẹn.
Ọlọ́run tó fi ẹ́ sórí àga yẹn kò ní mú ẹ kúrò lórí àga. Ó lọ bẹ́ẹ̀, ta ló jẹ́ kókò arúgbó? Kókò wa, ta ni o? Ta ni o? Ta ni o? Wò ó so bí ta ló fún wọn yóò wà. Arúgbó, àwọn ọmọ ojú mi lógbó. Ọ̀gá wa, ẹ máa fún mi ní bíi 10 minutes sí pàfàbà nùrù torí Ọlọ́run. Ilé mo wà nùrù nìní lẹ́yìn 10 minutes ẹ̀ pàfọ́ ló lé àtòkè ní tẹ́tí wá. Pásítà bínú rúdìní mo bẹ̀ yín o. Káwọn tèmi kan lè gbádùn mi pàfọ́ máa nùrù lólè. Bóyá mo tún sọ wípé lágbájá ti fẹ́ nìkan. Ẹ ọ̀rọ̀ yẹn ò káyé Sọlọ́ Mákindé èyí tó yẹ ká fi ṣe.
Ẹjọ́ ọlọ́jọ́ lọ òwúrò kéré.
Wá wàhálà yìí tí wàá pọ̀ jù. Kí lẹ rí nínú wàhálà yìí? Àti wípé kí lẹ fẹ́ fi wàhálà yìí ṣe?
Ọba gègé, ọba gègé, ọba gègé, ta ló máa gègé?
Ẹ jọ pàfọ́mà nùrù lágége Agége wà o.
Ọmọ lóru lágége.
Pàfọ́mà nùrù lágége Agége dádì.
Ọmọ lóru ní kò
Jẹ́ ó mọ̀ aṣọ mú àdúgbò mi, aṣọ mú àdúgbò mi o, mo lè fọ́. Bàfọ́ ló lé, Àjàní ló lórin, Oṣòdúpẹ́, Ọláyẹmí, Highlander, Highlander, èèyàn bàfọ́ manúrò, èèyàn ló lé, ẹ̀jẹ̀ ṣùmí, Kàfáyà Indomie, èèyàn ti lè dì mí, yanko mi tó yẹ. Ìpàkẹ́ntayé, ìpàkẹ́ntayé, Ìdòwú ìrókò, èèyàn bàfọ́ manúrò, ẹ ṣá máa sọ̀rọ̀ lọ. Ọba olójà méjì tójú bàdánà lọ.
Egun wa ká mọ̀ sí ilé tó yá fún.
Pàfọ́mà ọba olójà méjì tójú bàdánà lọ. Ẹ jẹ́ ká lọ́jọ́ gẹ́gẹ́ fọ́bọ̀. Ẹ jẹ́ ká lọ́jọ́ gẹ́gẹ́ fọ́bọ̀. Ẹ jẹ́ ká lọ́jọ́ gẹ́gẹ́. Jọ̀gẹ̀dẹ̀ fọ́bọ̀, jọ̀gẹ̀dẹ̀ fọ́bọ̀, jọ̀gẹ̀dẹ̀ fọ́bọ̀. A máa jọ̀gẹ̀dẹ̀ fọ́bọ̀. Ìlú tí yí orin ti chéǹjì pátápátá.
Ọmọ ológo, bàbá máa kọrin, ìyá rẹpẹtẹ. Egun wa ká mọ̀ sí rẹpẹtẹ.
Ìlú tí yí orin ti chéǹjì pátápátá. Ipa kí táyé ṣàmàjò lọ o. Ipa kí táyé ṣàmàjò lọ. Ìdáyà ń domi èèyàn pàfọ́mà o. Àìlàndà èèyàn pàfọ́mà o. Àròmíwé tí yéé pọ̀. Poyopoyo tó ń jẹ Tàòfíkì. Ẹ̀gbọ́n tí núrú núrú pàfọ́mà. Eégún tó wọ̀ kámọ́. Eégún tó wọ̀ kámọ́. Ọmọ olójà méjì tójú bàdánà lọ.
Bàbá bàbá ọmọ, ìyá rẹpẹtẹ, èsì rẹpẹtẹ.
Pàfọ́mà ọba olójà méjì tójú bàdánà lọ. Ẹ jẹ́ ká lọ jọ gẹ́gẹ́ fọ́bọ̀. Jọ̀gẹ̀rẹ̀ fọ́bọ̀, jọ̀gẹ̀rẹ̀ fọ́bọ̀, jọ̀gẹ̀rẹ̀ fọ́bọ̀. Ká máa jọ gẹ́gẹ́ fọ́bọ̀.